Aláròye máa wí o.
Olè kan gan mọ́ná nínú ọgbà iléeṣẹ́ ọkọ̀ òfurufú lẹ́kọ̀ọ́. Yorùbá bò wọ́n ní òwò tí àdá mọ̀ ọ́n ṣe ní í kan léyín. Ògbólógbòó adigunjalè kan tẹ́nìkan kò tí ì mọ orúkọ rẹ̀ àti ibi tó ti wá ti pàdé ikú gbígbóná, ikú òjijì nídìí iṣẹ́ adigunjalè tó mú lọ́kùn-ún-kúndùn. Wáyà iná ẹ̀lẹ́ńtíríìkì tí wọ́n ń lò lẹ́ka iléeṣẹ́ pápákọ̀ òfurufú Murtala Muhammed International Airport tó wà nìkẹ́jà nípìnlẹ̀ Èkó ló lọ́ọ́ jí tó fi gan mọ́ná. Ọ̀gá àgbà ẹ̀ka iléeṣẹ́ ọkọ̀ òfurufú náà, Federal Airport Authority of Nigeria (FAAN), Abilékọ Olúbùnmi Kúkú tó sọ̀rọ̀ yìí di mímọ̀ lọ́jọ́ Ajé Monde ọjọ́ 24 oṣù kẹfà yìí sọ pé ọ̀kan nínú àwọn yàrá agbára iléeṣẹ́ ọ̀hún, ìyẹn ilé tí wọ́n ń gbé àwọn ẹ̀rọ amúnáwá wọn tàbí jẹnẹrétọ̀ gbogbo sí, ibẹ̀ ní jagunlabi agbéwìrì yìí rápálá wọ̀. Ó ní Ọlọ́run nìkan ló mọ bó ṣe fi ráàyè wọbẹ̀ táwọn ẹ̀ṣọ́ aláàbò kò fi rí i. Lẹ́yìn tó sì wọbẹ̀ tán ló bá yọ àwọn irinṣẹ́ olè tó kó dání, ó sì bẹ̀rẹ̀ sí ní gé àwọn wáyà tó nípọn pọ̀npọ̀nrán-pọ̀npọ̀nrán tí wọ́n so mọ́ jẹnẹrétọ̀ náà, ó fẹ́ẹ́ jí wọn gé sá lọ. Olúbùnmi ní ẹnu gígé àwọn wáyà yìí ni afurasí náà ti fara kó àṣà iná ẹ̀lẹ́ńtíróníìkì tó lágbára gidi. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni iná ti sọkọ fún un, níṣẹ́ ló gan wọnwọn bíi ẹja panla síbẹ̀. Ọ̀gá àgbà náà ní àwọn òṣìṣẹ́ iná mọ̀nàmọ́ná ni wọ́n padà rí òkú olóró níbi tó gan mọ́ná sí ni wọ́n bá yọ ọ́ jáde, àmọ́ kò sẹ́ni tó dá a mọ̀. Olúbùnmi ní ọ̀pọ̀ àwọn ìwà ìbàjẹ́ bíi irú èyí àtàwọn àṣàkáṣà mí-ín bíi ìwà àfọwọ́rá, títọrọ báárà, àìríkanṣèkan àtàwọn ìwà burúkú tí kò yẹ láyìíká iléeṣẹ́ pápákọ̀ òfurufú. Obìnrin náà ní ìjọba àpapọ̀ ti ṣàgbékalẹ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò àkànṣe kan, 30 ni wọ́n, ó láwọn ni yóò máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn agbófinró yòókù láti rí i pé wọ́n palẹ̀ àwọn kọ̀lọ̀rànsí afurasí náà mọ́ pátápátá láyìíká ọ̀hún. Ọjọ́ Monde ni wọ́n ṣayẹyẹ ìfilọ́lẹ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò àkànṣe náà tí abilékọ Olúbùnmi sì sọ pé kò sí ìgbésẹ̀ èyíkéyìí tó yẹ láti gbé lórí ìpèsè ààbò tó péye ní pápákọ̀ òfurufú náà táwọn kò ní í gbé. Faith Adébọlá ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.